Purchase your tracks today.
Yeah, Mafia Kayama himself. I sabi to, big up ITG to nefo. Sabi to, yo RBT. Big up SMG to, Mafia himself. Yeah. Wij vulkan genya so aki dan te hebi umi we planta naki de pau. Big up de manu di zombie mani. De man na dede di a bubu mani. Fuck i famii da piimisi. Na sen feni di bisi. Sa sukun se tok se ya u si mi. Kande mi da i 10 mini. Mi koko fan ku wantu man. No bigi a sati go a langa. Hey yo toma buka ta waka. Ma i seei sabi ya de a baka. Dus nefo un sani un ta kunda. Yu hem ta taki dus mi ke de ina ika. Mi ke yen bunu en fustan. Te fa ku i fasi den tapa. Ma e ta fi ta yu gangsta. No e maki tyengo ku langa, no moni fi bigi suku paka data bika ku hama mi o naki booko buka. Kon mi o abi forsa mo hii de tanda. So wan fasi lolo taki saka ba hii de tingi buka o abi u tapa i tape mafia ne de kaka bita kaka. Mene gangsta su tiki sondo u paka. Koti ku fangi plus tyoko ku faka. Teki fatu ku de u kisi baka des pon es mo pikita ne fo i sa pusa. Wan uma ku mi de so maru tafa iya. Juli bi piki une kapes me taki no baka ta ku mi. Pepse ku sene no wan uma. Wan so mo piki ne fo tu. Hey. No bigi a langa kosa di pon es ntai de sende da waka ta taki. I pek ta bigi i ta libi kuma bati o. O fom stari maki wisi wasi i ta sende le sati finga fina nyam fesi. Ya sa ta ku mami aki mi o naki iki. Naki kwe mara kuta banja pasi bullshit fi ya ishala na bullshit chakwaki. I pek bigi tu mai hacha ta naki de me de taki i de tu ta de dami. De ya modo mo i de tu sabi mai meki na ne abi na mi kaka pasi no be wantu di mi re a combinasi den da hiya nu sowe. E jaka pasi ko klari ye fesi na stop ya taka si da de to frede ku ande abi boy.
Mafia.